Yorùbá máa ń sọ wípé omi tí ò jàgbẹ́ lójú, ó lè dénú akéwì kó dòkun, ó lè dénú akéwì kó dọ̀sà. Afẹ́fẹ́ kékeré tí ò jàgbẹ́ lójú, ó lè dénú akéwì kó dìjì, ó lè dénú akéwì kó dẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń migbómijù. Àbájọ tá a fi farabalẹ̀ láti gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ nínú fídíò tẹ́ fẹ́ wò yìí.
Ó lóun dá òkùnkùn, ó lóun dá àlàáfíà, òun dẹ̀ dá ibi. Ó ní òun Olúwa ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ọjọ́ 47, 47 kọ́ yẹn, òun ló wà nínú ọdún tó jẹ́ pé àwọn ọjọ́ búburú ni.
Bí wọ́n bá ń ròyìn àwọn ọjọ́ búburú nínú ayé, àwọn ọjọ́ mánigbàgbé kan ń bẹ tó jẹ́ pé títí láé a ó máa rántí ẹ̀ pé ọjọ́ búburú ni. Ṣé ọjọ́ 9/11 tí wọ́n ṣèkọlù sáwọn ilé gàgàrà gàgàrà èyí tí ń bẹ l'Amẹ́ríkà níbi tó jẹ́ pé ó wà fún okòwò gbogbo àgbáyé ní ká sọ ni? Àbí ọjọ́ tsunami tí ilẹ̀ rírì àti àyàsí omi tó lágbára púpọ̀ tó ṣẹlẹ̀ tó sì ṣe wọ́n ní ṣùtá ní India ní ká wí? Ṣé June 12 tá ò lè gbàgbé ní Nàìjíríà ní ká sọ ni? Àbí ọjọ́ tí bàálù Sosoliso já ní ká wí? Gbogbo àwọn ọjọ́ wọ̀nyí, ọjọ́ búburú ni. Àwa wo sàkún ọ̀rọ̀ títí. Kí ni tí ń bí i táwọn ọjọ́ kan fi ń jẹ́ ọjọ́ tó burú jáì? Kí ló máa ń fà á? Ṣó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí? Àwọn ọjọ́ wo ló gba ká kíyèsí? Kí ni tó lè bí kọ́jọ́ kan ó jẹ́ ọjọ́ tó gba àkíyèsí? Kí ni àwọn tó ṣẹlẹ̀ táwọn ọjọ́ wọ̀nyí fi burú? La bá wá rò títí débi àwọn ọjọ́ bí ọjọ́ tí wọ́n pa Sódómù àti Gòmórà run, ọjọ́ tí wọ́n lé Sátánì látọ̀run gẹ́gẹ́ bí a ti rí i kà nínú Bíbélì o. Àwọn ọjọ́ búburú, ọjọ́ tí odi Jẹ́ríkò wó lulẹ̀. Irú àwọn ọjọ́ wo lọ́jọ́ wọ̀nyẹn ná? Bí a bá lè rí àwọn tó lè ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́, àwọn awúlẹ̀wútàn tá a lè rí ọgbọ́n kọ́ látara wọn, báwo ni ìbá ti dùn tó? Níbi tí a ti ń ronú èyí lọ́wọ́ ni wòlíì kan tó fìkàlẹ̀ sílùú Ìbàdàn fi dá wa lójú pé àwọn láwọn ìwádìí kan táwọn ti ṣe, àwọn sì láwọn ọ̀rọ̀ kan táwọn lè sọ lórí ẹ̀. Ìwádìí ò mọ̀ lópin. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ìwádìí wa látọ̀dọ̀ yín. Bó bá lè fìdí múlẹ̀, a ó gbà á wọlé. Àwọn olóye ẹ̀dá tí wọ́n sì máa wo àwọn fídíò wa máa kọ́ wọ́n á fàlà sí i nídìí. Ẹ wá farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Bó ṣe jẹ́ pé à ń tẹ̀síwájú.
December 1, òun ni ọjọ́ tí wọ́n pa Sódómù àti Gòmórà run. August 1, òun ni ọjọ́ tí a lé èṣù wá sórí ilẹ̀ ayé.
Sátánì. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọjọ́ tó lámì kan ń bẹ tí gbogbo wa mọ̀ dáadáa tá a retí pé kí àlejò wa lórí ètò yìí ó mẹ́nubà, àmọ́ tí wọn ò mẹ́nubà. Wọ́n ní àwọn ọjọ́ wọ̀nyí táwọn mẹ́nubà jẹ́ àwọn ọjọ́ tó lámì nínú ẹ̀mí níbàámu pẹ̀lú ẹ̀kọ́ táwọn kọ́. Ẹ farabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́ ẹ sì tún máa retí àwọn ètò wa míì tó ń bọ̀. Ó ṣeé ṣe kó já sójú ẹ̀ lọ́dọ̀ tiyín.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Ọlọ́run, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́. Ẹ kú àmẹ́tíbà wa, ẹ sì kú àmójúbà wa o níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìbà fún Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó lohun gbogbo níkàáwọ́, ọba tó ju gbogbo ẹ̀dá lọ, kábíọ́ọ̀sí Ọlọ́run ẹlẹ́bùrú kẹ́ o. Lónìí, a tún máa sọ̀rọ̀ nípa tí ó ṣe wá láǹfààní. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, bàbá wòlíì.
Ẹ kú ilé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun. Ṣé ò lé lọ́dún kan báyìí tá a fojú kanra wa?
Ó ti tó bẹ́ẹ̀.
Ń lọ bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá láti orígun mẹ́rin àgbáyé. Orúkọ tèmi náà ni Prophet Ayọ̀ Ẹ̀míọlá Adékúnlé láti iléeṣẹ́ ìránṣẹ́ The Great Shepherd Deliverance Ministry International, orí òkè agbára ìta wáyé.
Orí òkè agbára ńlá wà.
Orí òkè agbára ìtúsílẹ̀.
Tó Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn nǹkan tí yóò ṣe ayé àwọn èèyàn tó ń wà láǹfààní. Jẹ́ Kìrìsìtẹ́nì ní o, jẹ́ Mùsùlùmí ní o, tàbí ẹlẹ́sìn míì. Kí làwọn nǹkan tí Ọlọ́run fi sí yín lọ́kàn tí ó ṣàǹfààní fáwọn èèyàn wọ̀nyí tó ń wò wá?
Ohun kan ni Ọlọ́run fi sí mi lọ́kàn tó dàbí àdìtú tí mo dẹ̀ fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ jẹ àǹfààní rẹ̀, kán dẹ̀ máa ṣe àkíyèsí rẹ̀. Òun ni tí mo pè ní àwọn ọjọ́ búburú. Nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 16, Bíbélì ní pé ẹ máa ra ìgbà padà nítorí búburú ni àwọn ọjọ́. Ṣe rí ọjọ́ 47, 47 kọ́ yẹn, òun ló wà nínú ọdún tó jẹ́ pé àwọn ọjọ́ búburú ni.
Tí wọ́n yà sọ́tọ̀ nínú ọdún.
Bẹ́ẹ̀ ni.
Nínú 360 days.
5 days, 47 days wà nínú ẹ̀, 47 tó jẹ́ àwọn ọjọ́ búburú ni wọ́n. Ó dẹ̀ ti wà tipẹ́tipẹ́, kì í ṣe ìsìn o. Láti ìgbà ayé àwọn bàbá wa ló ti wà, láti ìgbà ìwáṣẹ̀ ló ti wà títí di àkókò yìí. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ló máa ń ṣe àkíyèsí àwọn ọjọ́ yẹn.
Àwọn ọjọ́ wo nìyẹn?
Mò ń bọ̀, máa dárúkọ àwọn ọjọ́ yẹn. Nínú oṣù kọ̀ọ̀kan ló wà. Nínú oṣù kọ̀ọ̀kan. Ṣe rí kí ló nǹkan tí mo rò pé máa bí mi gan pé kí ló fà tí wọ́n fi ń pè àwọn ọjọ́ yẹn ní àwọn ọjọ́ búburú? Ṣe rí bí àìsàn bá kọlù ẹnìkan nìkan nínú àwọn ọjọ́ tí mo ń sọ yìí, nìkan nínú àwọn ọjọ́ 47 yẹn, bí àìsàn bó bá ṣe sábà bí àìsàn, agbára káká ló fi lè rí ìwòsàn, kò síbi tí wọ́n lè gbé dé. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé ẹlòmíì gbà mí, wọ́n kàn ní "Ah, orí fífọ́ mà lásán mà ní, pé àárọ̀ náà mà ní." Ẹlòmíì á ní "Ah, inú rírun ni." Ẹlòmíì wọ́n á dẹ̀ gbé káàkiri débi pé wọ́n á ṣe test, ṣe test, wọ́n á tiẹ̀ tún fly ẹlòmíì lọ sílùú òyìnbó tó yẹ pé wọn ò ní rí kókó ohun tó ń ṣe gan. Ẹlòmíì gan ara ẹ̀ á tún yá nílùú òyìnbó, by the time tó bá fly dé Nàìjíríà, ẹ kàn rí pé kinní yẹn tún bẹ̀rẹ̀ again. Agbára káká ni irú àwọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ máa fi ń rí ìwòsàn tàbí ọ̀nà àbáyọ tí ó bá ṣe sábà bí àìsàn yẹn nìkan nínú àwọn ọjọ́ 47 yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì ni pé bí a bá bí ènìyàn nìkan nínú àwọn ọjọ́ 47 yẹn, tó jẹ́ pé date of birth tiẹ̀ ó fall sí kan nínú àwọn ọjọ́ mẹ́tàdínlá, mo máa dárúkọ àwọn ọjọ́ yẹn o. Ṣé rí irú ẹni bẹ́ẹ̀, àìsàn á máa pọ̀ nínú ìrìn àjò ẹ̀. Bẹ́ẹ̀ ni irú àwọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ọjọ́ wọn ò kì í pẹ́, wọ́n máa ń jẹ́ ẹlẹ́mìí kúkúrú. Tí ọjọ́ yẹn bá fall, tí date of birth yẹn bá fall sí kan nínú àwọn 47 days yẹn, àìsàn àìlera máa pọ̀ fún irú ẹni bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rí bá máa ṣe oríṣiríṣi àìsàn, èní fòníkú fọláǹdé, kó lọ sí hospital, kó lo àgbo, kó lo ètò àdúrà, kó lo oríṣiríṣi. Tó bá dẹ̀ bí á ní kò yé òun náà, á kàn mọ̀ pé nínú àgọ́ ara òun, òun ò wà ókè dáadáa. Àfi kó lọ ṣàkíyèsí, kó ṣàkíyèsí ẹ dáadáa. Ìjọ́ wo ni wọ́n bí? Ṣó fall sí kan nínú àwọn ọjọ́ yẹn? Tó jẹ́ méjì. Ìkẹta ni wípé bí èèyàn bá ṣe ìgbéyàwó, bí èèyàn bá ṣe wedding, tí wedding date ẹ̀ fall sí kan nínú àwọn ọjọ́ 47 yẹn, ṣe rí ìjà tí wọ́n máa jà, ó ju ìjà èkúté ilé àti Adológìnní lọ.
Ológìnní.
Ìjà tí wọ́n máa jà, torí pé lójoojúmọ́ wàhálà àti ìdààmú máa pọ̀ jù fún wọn. Bẹ́ẹ̀ náà ni ìpọ́njú á tún pọ̀ nínú ìgbéyàwó yẹn. Kódà kó jẹ́ pé ẹni yẹn gan, àwọn méjèèjì, kó jẹ́ ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n ti ń ṣiṣẹ́ kó tó di pé wọ́n ṣe wedding ní ọjọ́ yẹn. Tí ọjọ́ tí wọ́n ṣe wedding yẹn bá lọ ṣe sábàbí kan nínú ọjọ́ tí mo ń sọ yìí, á máa gbé ìpọ́njú wọnú irúfẹ́ irú ìgbéyàwó bẹ́ẹ̀ yẹn. Tá dẹ̀ ṣe sábàbí pé wọn ò ní gbádùn, wọn ò ní fi ìgbà kankan gbádùn ìgbéyàwó yẹn.
Ìyẹn lágbára o.
Ó lágbára díẹ̀. Ohun kẹrin tá a fi máa ń ṣe àwọn àkíyèsí àwọn ọjọ́ yìí gẹ́gẹ́ bí ọjọ́ búburú ni pé bí èèyàn bá bẹ̀rẹ̀ ìrìn àjò kan tó fall sí kan nínú déètì yẹn, bí èèyàn fẹ́ lọ sí journey àbí bẹ́ẹ̀ ni ìrìn àjò, èèyàn fẹ́ travel, bí ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Àfàìmọ̀ kó má padà pẹ̀lú àìsàn àbí jàǹbá kan tó bá fọ́ sí kan nínú àwọn ọjọ́ búburú yìí. Bí èèyàn bá ní ìrìn àjò, so ó máa ń dára pé kéèyàn watch ẹ̀, ṣé ìrìn àjò tí mo fẹ́ rìn ṣó fall sí ọjọ́ yẹn? Tó bá dẹ̀ fall sí, mò ń bọ̀ o, mo sì ń bọ̀ lórí nǹkan tá a lè ṣe o. Ó di mélòó báyìí?
Mẹ́rin.
Mẹ́rin. Ìkarùn-ún ni wípé ṣe rí àwọn ọjọ́ mẹ́ta kan wà nínú àwọn ọjọ́ yẹn tó tún burú ju ohun tó yàn tó burú. Ṣe àwọn ọjọ́ burú gbogbo ẹ̀, mẹ́ta kan wá wà Ohun tó wá burú ju gbogbo ìyókù lọ: April 1, August 1 àti December 1.
Ó burú jù yòókù.
Ẹni sáwò.
Ẹ jẹ́ àwò.
Ṣe rí April 1 yẹn, òun ni ọjọ́ tí wọ́n bí Judas Iscariot.
Bíbélì sọ ni.
Bíbélì ò sọ. Àwọn òǹkọ̀tàn ẹ̀kọ́ ló fi hàn wá bẹ́ẹ̀. Ẹ̀kọ́.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ kan fi.
Ṣé mo kì í ṣe gbogbo nǹkan náà ló wà níbí. Ẹ̀kọ́ ló fi hàn bẹ́ẹ̀. April 1 yẹn, òun ni ọjọ́ tí wọ́n bí Judas Iscariot. Ẹ má dẹ̀ gbàgbé pé òun ló ṣe atọ́kùn bí wọ́n ti mú Jésù Kristi. Kódà ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 12, Bíbélì pè ní ọmọ ègbé. Ọmọ ègbé ni wọ́n pe Judas Iscariot. April 1 yẹn. August 1, òun ni ọjọ́ tí wálé bukali musindakafa. August 1, òun ni ọjọ́ tí a lé èṣù wá sórí ilẹ̀ ayé.
Sátánì.
Ọjọ́ tí wọ́n lé wá sórí ilẹ̀ ayé, ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 12, ní kẹ́rẹ́ tí wọ́n lé wá, wọ́n kéde lọ́run pé
Àlàáfíà dé bọ́run.
Àlàáfíà, ẹ máa yọ̀, ẹ máa yọ̀ lókè pé ó ní ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àtàwọn tí ń gbé inú wọn. Ó ní ayé, ègbé ni fún ayé àti fún òkun àti fún àwọn tí ń gbé inú rẹ̀, nítorí pé èṣù ti sọ̀kalẹ̀ tọ̀ yín wá nínú ìbínú ńlá, nítorí pé ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà ni òun ní. So ọjọ́ yẹn gangan gan, èèyàn kí èèyàn fiyè sí. Ọjọ́ kẹta, òun ni December 1, ọjọ́ tí wàlí kàhálí mùsùlùmí dákàfà. December 1, òun ni ọjọ́ tí wọ́n pa Sódómù àti Gòmórà run.
Níbo ni ìdí yẹn wà?
Òun náà ni mo sọ fún yín pé àwọn ọlọ́gbọ́n, àwọn ló lè mọ̀. Ẹ̀kọ́ ló fi kọ́ wa, Ìtàn ló fi hàn wá.
Fi hàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣé wọn pa àwọn kan wà, àwọn kò wọ́n ní òǹkọ̀tàn.
Àwọn kan.
Àwọn kan wà òǹpẹ̀tàn, àwọn kan wà wọ́n pè wọ́n ní archaeologist.
Àwọn kan awálẹ̀ wù tàn.
Ẹ̀ òun náà ní archaeologist. So àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ̀kọ́ ọ̀nà pè ní gbogbo nǹkan tẹ́sán yẹn ló papọ̀ mọ́ ẹ̀kọ́. Ní ọjọ́ yẹn tí wọ́n pa Sódómù àti Gòmórà, ẹ rí i pé tẹ́ bá lọ wo ìtàn dáadáa, ìlú yẹn gan kò sẹ́ni tó ń gbé bẹ̀ di ọ̀la.
Láti gbà yẹn mọ́.
Láti ìgbà yẹn.
Ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, wọ́n ń gbé bẹ́ẹ̀, Lọ́ọ̀tì àti ìyàwó ẹ̀ àtàwọn míì.
Wọ́n ń gbé bẹ̀.
Wọ́n wà níbẹ̀.
Wọ́n ń gbé bẹ̀.
Àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ṣùgbọ́n nítorí ìbínú ńlá tí Ọlọ́run bí sí wọn.
Ẹ̀ wọ́n náà ń ṣe géè ní ọ̀pọ̀lọpọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni Ẹ̀ṣẹ̀ àti ìwà búburú wọn pọ̀.
Obìnrin bóbìnrin lò pọ̀, ọkùnrin bọ́kùnrin ṣe.
Ìbínú àwọn akọ̀tàn gan, àwọn tó máa ń lọ ń wádìí nǹkan, wọ́n lọ síbẹ̀ up to now, wọ́n ní nǹkan tí eérú fi wà nílẹ̀, eérú, even dọ̀là eérú tó fi ga sílẹ̀, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wa ilẹ̀ kan tó kan ilẹ̀ ni. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wa ilẹ̀ kan tó kan yẹ̀pẹ̀ yìí níbi tí eérú pọ̀ dé.
Wọ́n láwọn guys tú ta lálẹ́ ẹjọ́ yẹn tí àwọn áńgẹ́lì dọ́dọ̀ Lọ́ọ̀tì pé wá, àwọn àlejò kan wọlé.
Níbi tí ìwà búburú wọn le tó.
Láti nǹkan bọ̀ wọ́n láàyè pé àánú ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀yìn sí yẹn lásán.
Níbi tí ìwà ibi wọn Níbi tí ìwà ibi wọn tó le dé, tó jẹ́ ọjọ́ tí ó láàmì tó lápẹẹrẹ.
Ọkùnrin ni wọ́n.
Ìkẹfà tí mo fẹ́ sọ kí n tó lọ dárúkọ àwọn déètì yẹn, òun ni pé bí èèyàn bá bẹ̀rẹ̀ ilé kíkọ́ nìkan nínú àwọn ọjọ́ yẹn, eku káká ló fi lè parí ẹ̀. Bẹ́ẹ̀ ni, tàbí téèyàn bá dáwọ́ lé ohun kan tó jẹ́ ohun rere kan, tó jẹ́ ohun ńlá kan, eku káká ló fi lè parí ẹ̀, àti pé agbára káká ló fi lè yọrí sí rere.
Ní either April 1st, either December 1 àti
Àti August 1.
Àti August 1.
Àwọn èèyàn dẹ̀ ti ṣe àti àwọn èèyàn tó ti ṣe event tó lágbára láwọn ọjọ́ wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀ lórí ẹ̀ náà.
Tí gbogbo ìlú mì.
Mò ń bọ̀ lórí ẹ̀. Ṣe rí, mo sọ lẹ́ẹ̀kan yẹn pé àwọn ọlọ́gbọ́n ènìyàn ni wọ́n ń ṣe àfiyèsí àwọn ọjọ́ wọ̀nyí. Tẹ́ bá ti ṣe àfiyèsí ẹ̀, àdúrà lèèyàn máa fi ń pa májẹ̀mú ibi rẹ́. Tẹ́ bá ti ṣe àkíyèsí, ẹ rí i pé ẹlòmíì ò lè ṣe nǹkan kan láì jẹ́ pé ó wo ojú Ọlọ́run fún ìrànlọ́wọ́. Ẹlòmíì ò lè ní déètì wedding láì ṣe pé ó wo ojú Ọlọ́run. Ẹlòmíì ò lè rìnrìn àjò láì ṣe pé ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ bèrè dáadáa láwọn tó mọ ojú Ọlọ́run wá dáadáa.
Ẹlòmíì ò sì ní pray, kò ní ṣe kan, yóò kàn mú déètì ni, gbogbo ó sì plumb.
Ẹ ó lè má jẹ́ kan nínú àwọn ọjọ́ yẹn, ó lè má jẹ́ kan nínú àwọn ọjọ́ yẹn. Nǹkan burúkú ò ní kàn wá. Àwọn tó kàn wọ́n ń wo program báyìí, wọ́n mọ̀. Nǹkan burúkú ò ní kàn wá, wọn ò ní fi wá ṣe sábàbí ibi.
Àmín.
Ṣé rí, nínú oṣù kọ̀ọ̀kan ló ní àwọn ọjọ́ yẹn. Fún àpẹẹrẹ, ní January, ọjọ́ 6 ló wà ní January tó jẹ́ ọjọ́ burúkú yìí. January 1, January 2nd, January 6, January 11, January 17 àti January 18. Àwọn ọjọ́ tó lámì ni, tó yẹ pé ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe ní àkókò yẹn, ó yẹ kí èèyàn fi Ọlọ́run síwájú ni.
Ẹ tún tún àwọn ọjọ́ ń sọ.
January 1, January 2, January 6, January 11, January 17 àti January 18. Ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe ní ọjọ́ yẹn, ó gbọ́dọ̀ fi Ọlọ́run síwájú. Ó gbọ́dọ̀ gbàdúrà dáadáa kó lè bá a yọrí sí rere, kóhun tó fẹ́ dáwọ́lé yẹn, ìrìn àjò tó fẹ́ dáwọ́lé yẹn, kó lè bá a yọrí sí rere.
Lè mérè wá.
Kó lè mú èrè wá. Tó bá dé yẹ pé èèyàn ti bí ọmọ tó yí bẹ́ẹ̀dì ọmọ fọ́ọ̀sì jọ yẹn, ọmọ yẹn nílò àdúrà gidi. Bẹ́ẹ̀ ni, téèyàn bá rí pé ọjọ́ tí mo ṣègbéyàwó ó fọ́ sí kan nínú àwọn ọjọ́ yìí, àdúrà yẹn nílò ìgbéyàwó yẹn nílò àdúrà gidi, kódà pẹ̀lú àwọn ìgbésẹ̀ gan, láti má jẹ́ kí pé àwọn nǹkan búburú kó máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yẹn.
Kí ló máa àwọn ọjọ́ wọ̀nyẹn burú?
Nítorí pé Bíbélì sọ pé èṣù ló ń ṣàkóso ayé yìí.
Sátánì.
Bíbélì pé Sátánì òun ló ń ṣàkóso ayé yìí. Ìdí nìyẹn. Bíbélì sọ pé ẹ máa ra ìgbà padà nítorí pé búburú ni àwọn ọjọ́. Ephesians 5:16 ló sọ yẹn. Because this world is controlled by the devil himself. And that's why you see a lot of things that is happening around us. Gbogbo tá à ń rí, tá à ń wò pé gbogbo nǹkan báyìí kò kí ń ṣẹlẹ̀ láwọn ìgbà tó ti pẹ́. Kò ń ṣẹlẹ̀. Ẹ máa rí pásítọ̀ míì, wọ́n ló rí èèyàn mọ́lẹ̀ sí ṣọ́ọ̀ṣì. Ẹ máa rí ẹlòmíì, àfáà míì, wọ́n ló lo girlfriend ẹ̀. Ẹ máa rí ẹlòmíì, wọ́n ní wá gbàdúrà lọ́dọ̀ ẹ̀, ó padà dìyàwó ẹ̀. Gbogbo nǹkan yìí kò ń ṣẹlẹ̀ nígbà tó ti pẹ́. Ṣùgbọ́n nítorí pé ojoojúmọ́ ni iṣẹ́ òkùnkùn yìí ń pọ̀ sí i, ojoojúmọ́ ló ń pọ̀ sí i. Ìdí nìyẹn tó yẹ pé àfi ń rí àwọn irú ìlàkọjá bẹ́yẹn. So January nìyẹn. Ti February, àwọn ọjọ́ tó wà ní February: February 8, February 16, February 17. Àwọn ọjọ́ tó ní àfiyèsí gidi ni, tó yẹ kí èèyàn fi àfiyèsí. Ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe ní àwọn ọjọ́ yẹn, o gbọ́dọ̀ fi ti Ọlọ́run síwájú. Ní March, March 1, March 3, March 12, March 13 àti March 15. March 1, March 3, March 12, March 13 àti March 15.
Àwọn ọjọ́ yẹn náà tún lákìyèsí.
Ó ní àkíyèsí ní March ni. Mo sọ fún pé ọjọ́ kọ̀ọ̀kan, ọjọ́ ẹ oṣù kọ̀ọ̀kan ló ní àwọn ọjọ́ tiẹ̀. Oṣù kọ̀ọ̀kan tó gba kéèyàn fi àfiyèsí Ẹni pé mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn, àfiyèsí.
tó gba pé sáwọn ọjọ́ náà.
Ẹ lè ṣe nǹkan tó bá wù yín. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ táwọn èèyàn ò mọ reason tó fi ṣẹlẹ̀, wọ́n kàn rò pé bóyá ó normal. Ẹlòmíì ṣe gbéyàwó tó yẹ pé gbéyàwó ẹ ní ìlà ìlò, wọ́n kàn rò pé bí obìnrin yẹn ni ò dáa, àbí kó pé ọkùnrin yẹn ni ò dáa. Ṣùgbọ́n òun ni mo ṣe ń tẹnu mọ́ àfiyèsí. Èèyàn gbọ́dọ̀ ní àfiyèsí àwọn nǹkan yẹn. April, àbí ṣé April la wà? April 8, April 10, April 17, April 30. Ọjọ́ 4 ló wà nínú April bẹ́ẹ̀. Ọjọ́ 4 ló wà nínú oṣù kẹrin. Then nínú oṣù karùn-ún,
8.
No, April 1, April 3, April 15, April 17, April 18.
Ní April. Ṣé March àti April gan, the same date ni. March 1, 3, 12, 13, 15. Okay, April 1, 3, 15, 17, 18. Àwọn date yẹn nìyẹn. Then May is 8, 10, 17 and 30. 8, 10, 17 and 30.
May 8, May 10, May
Ọjọ́ àfiyèsí ni. Ní June, June 1, June 7 àti June 10, àwọn ọjọ́ àfiyèsí ní June yẹn.
Àwọn ọjọ́ yìí wà bọ́ sáwọn ọjọ́ táwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá ṣẹlẹ̀, bí irú June 12 ní ìsìn, kò sẹ́ni lè gbàgbé ẹ̀ láyé ní Nàìjíríà.
Ṣé rí eléyìí, kì í ṣe pé ó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè, ó ṣẹlẹ̀ sí ẹnì kankan ni. Kì í ṣe orílẹ̀-èdè. Ẹni tó bá dẹ̀ kàn, òun ló máa ń mọ̀. Tó ti yé yín?
Àgbọ́yé.
Ohun tí mo mọ̀ ni mò ń sọ fún yín o. Níbo la dé? Oṣù wo la dé báyìí? June. July. Ṣé a ti dárúkọ June? June 1, 7 and 10. July 1, 5 and 6. Ọjọ́ kìíní àti ọjọ́ karùn-ún àti ọjọ́ kẹfà. Ní August, ọjọ́ márùn-ún ló wà nínú ẹ̀ tó jẹ́ ọjọ́ búburú. August 1, August 3, August 17, August 18, August 20. Ọjọ́ márùn-ún ló wà ní August. Bẹ́ẹ̀ náà ní September, ọjọ́ márùn-ún náà ní September. Ọjọ́ márùn-ún ló wà ní September náà tó jẹ́ àwọn ọjọ́ àfiyèsí yìí tó yẹ kéèyàn fiyèsí gidigidi. August, September 1, September 2, September 17, September 18, September 30. Then October, ọjọ́ 2 péré ló wà ní ìyẹn tiẹ̀. October 15, October 17, àwọn ọjọ́ méjì tó ń jẹ́ ọjọ́ àfiyèsí nínú oṣù October ni. Then October, November and December, ọjọ́ kan náà ni, November 1, November 7 and November 11. Bẹ́ẹ̀ náà ni December 1, December 7, December 11. Ọjọ́ kan náà ló fọ́ọ̀sì sí ní oṣù méjèèjì yẹn. Àwọn ọjọ́ àfiyèsí nìyẹn. Ṣé rí Bíbélì kan wà, ìwé Isaiah orí 45 ẹsẹ̀ keje. Ṣé mo tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀? Ó ní mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn, mo dá àlàáfíà, mo dá ibi. Ó ní èmi Olúwa ló ṣe ohun gbogbo wọ̀nyí. Jẹ́ kí n tún sọ.
Ẹ tún sọ.
Isaiah 47 verse 5. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní mo dá ìmọ́lẹ̀. Ọlọ́run ló ń sọ̀rọ̀ ńbẹ̀ o. Ó lóun dá òkùnkùn, ó lóun dá àlàáfíà, òun dẹ̀ dá ibi. Ó ní òun Olúwa ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí.
Tó bá burú bá ṣèyàn náà, bá burú bá ṣẹlẹ̀ sí èèyàn kan náà, ìbá tiẹ̀ jẹ́ èèyàn Ọlọ́run, Ọlọ́run mọ̀ sí.
Ó mọ̀ sí.
Òun ló ń ṣe é.
Òun kọ́ ló ṣe é, but òun mọ̀ sí.
Ó lóun ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí.
Ó lóun dá ìmọ́lẹ̀, òun dá òkùnkùn,
Òun dá ibi.
Òun dá àlàáfíà, òun dá ibi. Ó ní èmi Olúwa ló ṣe gbogbo nǹkan wọ̀nyí.
ló ń Tó sọ pé òun ló ṣe.
Òun ló ṣe é, ṣùgbọ́n nǹkan ló fi ń ṣe èèyàn. Ẹ jẹ́ kí fún àpẹẹrẹ, ó dá áńgẹ́lì kan, áńgẹ́lì ìmọ́lẹ̀ ni. Bíbélì sọ fún wa pé ohun tó fi dá, ohun èlò ohun mèremère ló fi dá, òkúta ohun èlò mèremère. Áńgẹ́lì yìí sì fúnra ara rẹ̀ sọra rẹ̀ di áńgẹ́lì òkùnkùn tí gbogbo wa ń pè ní Sátánì lénìí. Ṣé mọ̀ pé Ọlọ́run kọ́ ló dá ní Sátánì? Ṣùgbọ́n Ọlọ́run ló dá.
A gbọ́ pé òun ló rẹwà jù.
Òun ló rẹwà jù.
A gbọ́ pé bí iná ọ̀kọ̀ọ̀kan ni wọ́n fi ṣẹ̀dá ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run dá gẹ́gẹ́ bí áńgẹ́lì, ṣùgbọ́n ó sọra rẹ̀ di áńgẹ́lì òkùnkùn. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe jẹ́ olè nísìn, Ọlọ́run ò dá gẹ́gẹ́ bí olè, Ọlọ́run dá gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n òun ló sọra rẹ̀ di olè adigunjalè.
Ẹ já nìṣó lẹ̀.
Àwọn ọjọ́ yẹn náà nìyẹn tó gba àfiyèsí. Ṣe rí, kò sí nǹkan kan, kò sí nǹkan kan nàláì, ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kò sí nǹkan kan, irọ́ ni gbogbo ẹ̀, ó ti fa ìṣòro àti ìdààmú sínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ohun tá a sọ yìí, ó gba àfiyèsí gidi fáwọn tó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Wọn ò ní fara ṣàríkọ́gbọ́n lórúkọ Jésù Kristi.
Àmín.
Mo wá gbàdúrà fún gbogbo ẹni tí ó bá ti lùgbàdì kan nínú àwọn ọjọ́ wọ̀nyí. Lórúkọ Jésù, mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, agbára Ọlọ́run yóò fà ọ́ jáde. Ìwọ tí o wà nínú ìdè àìsàn kan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, tó o tiẹ̀ ti wádìí wádìí, o ò mọrú àìsàn tó ń ṣe ọ́, o.
Ó sì mọ ọ̀nà àbáyọ. Lónìí, mo sọ fún ẹ pé jáde nínú ìdè àìsàn yẹn. Tá a bá rí ẹnikẹ́ni nínú yín tá a ti mú ọjọ́ ibi fún ní ọdún 2025, Ọlọ́run tó ní ìgbà àti àkókò, lórúkọ Jésù, á pa ọjọ́ ibi yẹn run níwájú yín. Gbogbo ọjọ́ ohun rere tẹ́ ẹ ti fi síwájú, gbogbo ọjọ́ rere tẹ́ ẹ ti dá, ọjọ́ wedding, ọjọ́ birthday, ọjọ́ tẹ́ ẹ fẹ́ travel out tẹ́ ẹ ti mú, Bíbélì sọ pé ó ní aṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ̀. Mo rí gbogbo ọjọ́ yẹn, mo rí bọnú ẹ̀jẹ̀ Jésù Kristi. Tá a bá rí ibi kan èyí tó ti dàpọ̀ mọ́ ìkọ̀kan nínú àwọn ọjọ́ tẹ́ ẹ ti mú fún rere nínú ọdún yìí, lórúkọ Jésù, Ọlọ́run á mú ibi yẹn kúrò. Ìrìn àjò yín yóò sì yọrí sí rere.
Ẹ ti wá mú àwọn ọjọ́, ẹ ti wá ṣàlàyé àwọn ọjọ́ wọ̀nyí. Bá jọjọ́ yẹn ni wọ́n wá dá fẹ́nìkan kó wá sí ẹ́mbáàsì, ọjọ́ yẹn ló dá fẹ́nìkan kó wá ṣe ìdánwò tàbí nǹkan tí ó mú kó tẹ̀síwájú láyé Nínú ìrìn àjò, kí ni kó ṣe?
nínú ìrìn àjò. Ohun tó máa ṣe ni pé ó nílò láti gbàdúrà dáadáa. Ó nílò láti gbàdúrà. Ẹni tó ń mú ọjọ́ fún láti wá sí embassy, àbí ijọ́ tó fẹ́ ṣe promotion exam, àbí ijọ́ tó fẹ́ ṣe ẹ́ ó fẹ́ ṣe nǹkan rere, ohun tó máa ṣe ni pé á gbé ọjọ́ yẹn, á gbé síwájú Ọlọ́run láti pa àwọn májẹ̀mú ibi yẹn rẹ́.
wedding,
Á gbé ọjọ́ yẹn, bí èèyàn ṣe máa ń jáde láti tó máa sọ pé, "Olúwa, mo fi ìrìn àjò èní lé yín lọ́wọ́ o," téèyàn á fi lé Ọlọ́run lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni ọjọ́ tẹ́ ẹ mú, àwọn tó bá ti mú ni o, àwọn tí ò bá tí ì mú, ó ṣe pàtàkì láti wá ojú Ọlọ́run kó tó di pé wọ́n mú àwọn déètì.
Tòrọ ọjọ́ tí ò pẹ́ nìkan, ó lè pẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ni. Ohun tó ṣe pàtàkì tá à ń sọ lénìí ni pé ohun gbogbo téèyàn fẹ́ ṣe, ká fi lọ́wọ́ Ọlọ́run. Àwọn òkùnkùn wà káàkiri káàkiri. Bíbélì ní pé ó ń ké ramúramù, ó dàbí kìnìún tó ń ké ramúramù, tó ń wá ẹni tí ó pàjẹ́. Gbogbo avenue ni Sátánì ń wá láti ṣe àwọn ọmọ Ọlọ́run lọ́ṣẹ́. Gbogbo avenue, gbogbo ọ̀nà ni Sátánì ń wá láti ṣe ibi fún àwọn Ọlọ́run, láti gbógun ti àwọn ọmọ Ọlọ́run. Àwa láàní jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ohun tó fẹ́ ṣe yẹn, fi lé ọwọ́ Ọlọ́run. Ìrìn àjò tó fẹ́ rìn yẹn, fi lọ́wọ́ Ọlọ́run. Márèjì tó fẹ́ ṣe yẹn, fi lọ́wọ́ Ọlọ́run. Ìkómọ tó fẹ́ ṣe yẹn, fi lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọmọ tó ti bí tí ọjọ́ yẹn fọ́ sí àwọn ọjọ́ tí mo kà sílẹ̀, fi ìrìn àjò ayé wọn sí ọwọ́ Ọlọ́run láti pa májẹ̀mú ibi rẹ́ lórí ìrìn àjò wọn.
Tó bá ṣẹlẹ̀ pé nìkan wà sìn, onítọ̀hún wá ní ìpèníjà, bẹ́ẹ̀ ṣe wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ló wá wò pé, ah, ìpèníjà tó wá yìí, ṣé ìṣe látara
pé ó mà fẹ́ jọ.
Ṣé ó ti tán fún onítọ̀hún ni?
Kò tọ́ fún o, kò tọ́ fún o. Ìdí nìyẹn náà tí Ọlọ́run ṣe gbé orí òkè yìí kalẹ̀, orí òkè agbára ìtúsílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ń fẹ́ àdúrà, àdúrà ìtúsílẹ̀ láti ba àwọn májẹ̀mú tó ní í ṣe pẹ̀lú ọjọ́ yẹn jẹ́ lórí ayé ẹni yẹn, àti láti mú kúrò nínú ìṣòro èyíkéyìí tó bá ti ṣe sábàbí ẹ̀ látara àwọn ọjọ́ yẹn.
Àwọn ìgbésẹ̀ wo ló lè gbé?
Ìtúsílẹ̀ náà ni, ìtúsílẹ̀ ni.
Ìgbésẹ̀ ìtúsílẹ̀ lọ́nà wo ni kó gbàgbé?
A pè ní, a sọ bí ó ṣe rin ìrìn àjò yẹn fún.
Ok, wọ́n lè pè yín fámọ̀ràn lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàlàyé báwọn náà ṣe lè pè yín.
Ẹ sórí aago wa náà ni, àbí sórí àwọn.
Ẹ lè pe àwọn nọ́mbà yẹn.
Ọjà 08060855253, 08060855253, then 08158089447.
Ṣé WhatsApp nọ́mbà náà ni?
Bẹ́ẹ̀ ni.
Níbo lórí òkè yín wà gan?
Ó wà ní Ìbàdàn bí báyìí, ní New Garage area. Bí wọ́n bá ti dé Ìbàdàn, kó béèrè ní gbogbo ibi tó bá ti ń bọ̀, bóyá ń bọ̀ láti toll gate, láti Ring Road, ẹ béèrè Tipa Garage, along New Garage ló wà, Tipa Garage, ibẹ̀ lẹ ti máa gbà wọlé. Ẹni ẹ̀ ń lọ sí Ayégún Ọ̀lẹ́yọ̀, First Avians Junction ní junction bí, First Avians Junction, Àlàáfíà Estate. Tẹ bá ti wá sí sàlẹ̀, ẹ ti rí signboard wa ń bẹ̀, The Great Shepherd Deliverance Ministry International.
Kérúbù níyìn ni àbí Sẹ̀lẹ̀?
Orí òkè níbí, orí òkè níbí. This is an interdenominational ministry.
Orí òkè fún gbogbo Kìrìsìtẹ́nì.
Fún gbogbo ọmọ Ọlọ́run ni. Kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá sí Ìbàdàn náà, kì í ṣe pé ẹ̀rí tó borí ń bẹ̀, kì í ṣe orí òkè, orí òkè àdúrà ni táwọn èèyàn ti ń gbàdúrà, tó dẹ̀ ń wá fún ìtúsílẹ̀.
Ẹ ṣeun gan ni. Ẹ jáfàdúrà káàdì ètò ńlẹ̀.
Ó dáa.
Àbẹ̀ṣe láwọn àmọ̀ràn kan tẹ́ ní fáwọn èèyàn ọmọ Ọlọ́run tó ń wà.
Ẹ gbogbo ọmọ Ọlọ́run tó ń wò wá, Má ṣe dẹ́jà, má ṣe dẹ́jà. Na lie na lie, ó ń kó bá ọ̀pọ̀lọpọ̀. Kò sí nǹkan kan, irọ́ ni, kò sí nǹkan kan. Ó ti fa ọ̀pọ̀lọpọ̀ sínú ìṣòro èyí tí ó jẹ́ pé ọwọ́ rẹ̀ ò lè ràn. Ẹ má ṣe dẹ́jà. Ẹ̀kọ́ dára. Àwọn òyìnbó ní knowledge is power, knowledge is power. Ẹ jẹ́ ká máa wá ìmọ̀ kún ìmọ̀, ẹ jẹ́ ká máa wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Tá a bá wá rí ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, tó ti lùgbàdì irú nǹkan báyìí, Ọlọ́run wà lókè láti ṣiṣẹ́. Ọlọ́run wà lókè. Kò sígbà tí Ọlọ́run ò ṣiṣẹ́. Tó bá ti ké pè, yóò dá ẹ lóhùn, á sì mú májẹ̀mú ibi yẹn, á mú kúrò nínú ayé ènìyàn. Àlàáfíà ni fún yín.
Ẹ ṣeun. Ẹ fàdúrà káàdì ètò ńlẹ̀.
Ó gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí. Ọ̀fìn tó já sí yẹn, agbára Ọlọ́run kó fà ọ́ jáde. Ọ̀fìn táwọn aṣíwájú já sí ní ìkóríta tó fẹ́ wọnú ògo, tí wọn náà tún fẹ́ já sí yẹn, lórúkọ Jésù, agbára Ọlọ́run ó mú ọ kọjá bẹ̀. Àkàbà tó gbẹ́sẹ̀ lé, àkàbà ògo tó gbẹ́sẹ̀ lé yẹn kò ní kán mọ́ ẹ lẹ́sẹ̀. Gbogbo ilẹ̀kùn àánú èyí tó ń kàn, lórúkọ Jésù, àánú máa ṣí fún ọ. Mo gbàdúrà fún gbogbo ìwọ tó ń wò mí, ìrìn àjò ìgbín tó ń rìn yẹn lónìí, ọ̀run ṣíwọ́ ìrìn àjò yẹn. Láti wákàtí lọ, ìrìn àjò ayé rẹ kó bẹ̀rẹ̀ sí máa yá, kó wọnú ògo lọ. Orí àánú gbà. Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Wòlíì Ayọ̀ Ẹ̀míọlá Adékúnlé láti iṣẹ́ ìránṣẹ́ The Great Shepherd Deliverance Ministry International, orí òkè agbára ìtúsílẹ̀.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a pàdé, láyọ̀láyọ̀ o la ó máa pàdé ara wa.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyọ̀sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyọ̀sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Thank you, Father.
Yorùbá Gidi.